Mo gbàdúà fún Alhaji Dr. Oríyọmí Hamzat. Lórúkọ Jésù, ẹ ní jábọ́. I pray for you in the name of Jesus. Ọlá Ànábì wa Muhammad, mo gbàdúà fún yín, Alhaji Oríyọmí Hamzat. Ìdìde ẹ̀dá lẹ̀ ń wá.
+234.
Ìdìde ẹ̀dá lẹ̀ ń wá. Ìtẹ̀síwájú ẹ̀dá lẹ̀ ń wá. Àti jẹ àti mú ẹ̀dá ń lẹ̀ ń wá. Gbogbo ọjọ́ ayé yín, bí ó ṣe dáa fún yàn lẹ̀ ń lé. Gbogbo ẹni tó ń sáré pé kẹ́ ẹ wálẹ̀, wọ́n máa fi ọwọ́ ara wọn ṣera wọn. Mo ṣe wà ní ọ́fíìsì lọ́sàn-án yìí, ẹ̀mí Olúwa tọ̀ mí wá, fi àdúrà ran ìránṣẹ́ yìí lọ́wọ́. Bàbá lẹ jẹ́ sí wa, ẹ̀gbọ́n lẹ jẹ́ sí wa, Alhaji Dr. Oríyọmí Hamzat. Bí ayé ṣe fẹ́ kó rí, bí ọ̀tá ṣe fẹ́ kó rí fún yín, lórúkọ Jésù, kò ní rí bẹ́ẹ̀. You are passing through a lot right now. Àráyé sọ̀rọ̀ ìgbà tí a ríra yẹn last náà la ríra last. I am praying for you from the bottom of my heart. I am praying for you from the inner part of my heart. Láti inú ọkàn mi wá, Alhaji Dr. Oríyọmí Hamzat, ẹ ní wálẹ̀. Ohun tó ṣẹlẹ̀ yìí, ohun tó ṣẹlẹ̀ yìí, kò sí ní tí Ọlọ́run ò mọ̀ sí. Kò sí gbogbo ẹni tó ń sáré kẹ́ ẹ ṣubú. Ìránṣẹ́ Ọlọ́run ni yín o, let me call you ìránṣẹ́ Ọlọ́run, ìránṣẹ́ Ọlọ́run Alhaji Dr. Oríyọmí Hamzat. Gbogbo ẹni tó bá ń sáré kẹ́ ẹ ṣubú, lórúkọ Jésù, Olúwa máa bì wọ́n ṣubú. Mo gbàdúrà, ẹ ò ní dààmú. Mo gbàdúrà, ẹ ò ní dààmú lórí ara yín, lórí ọmọ, lórí aya, lórí ilé iṣẹ́ tẹ́ ẹ ní. Ẹ ò ní dààmú. Orí àwọn arúgbó tẹ́ ẹ ti ràn lọ́wọ́, orí àwọn ọ̀dọ́ tẹ́ ẹ ti ràn lọ́wọ́, orí àwọn opó tẹ́ ẹ ti ràn lọ́wọ́, orí gbogbo ènìyàn tẹ́ ẹ ti ràn lọ́wọ́, tẹ́ ẹ ti dùn nínú, ó tó àkókò tí àwọn orí yẹn máa dìde láti jà fún yín. Ọlọ́run fúnra rẹ̀ yóò jà fún yín. Ọlọ́run fúnra rẹ̀ yóò jà fún yín. Ọlọ́run fúnra rẹ̀ yóò jà fún yín. Bí mo ti ń fẹ́ kó rí fún yín, kó rí bẹ́ẹ̀ fẹ́mi náà. Bí mo ti ń fẹ́ kó rí fún yín, Alhaji Dr. Oríyọmí Hamzat, kó rí bẹ́ẹ̀ fẹ́mi náà. Mi ò kò mi rí time láti jókòó ṣe fídíò. Bí mo ṣe wà nínú mọ́tò ń sìn ni mo ṣe ní kí n ṣe wọn bá tí n bá lè ṣe. Alhaji Dr. Oríyọmí Hamzat, lórúkọ Jésù, ẹ̀ ní wálẹ̀, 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 ẹ̀ ní wálẹ̀. Olúwa yóò gba ìjà yín jà. Olúwa yóò gba ìjà yín jà. Ọlọ́run yóò gba ìjà yín jà. Eléyìí dàbí ìdánwò, ó dàbí ìdánwò lọ sínú ògo tuntun, lọ sínú ògo mìíràn. Ẹ má bínú, mo ń drive lọ́wọ́ ni. Eléyìí dàbí ìdánwò, ó dàbí ìdánwò, ó dàbí ìdánwò sínú ògo mìíràn, ó dàbí test sínú ibi gíga mìíràn. Lórúkọ Jésù, ìpele tó kàn tọ́lọ́run mú yín lọ, ó máa mú yín débẹ̀. Ìránṣẹ́ Ọlọ́run Alhaji Dr. Oríyọmí Hamzat, mo gbàdúrà, ẹ ò ní ṣubú, ẹ ò ní dààmú, ẹ ò ní ṣubú, ẹ ò ní dààmú, ẹ ò ní ṣubú, ẹ ò ní dààmú. Mo gbàdúrà fún mọ̀mọ́ wa náà, Sílẹ̀kùn Ọlá, Olórí Naomi. Mo receive message àwọn náà, bóyá látọ̀dọ̀ PA wọn, I don't know, bí a week àbí ó kù 2 weeks tí ìṣẹ̀lẹ̀ yẹn máa ṣẹlẹ̀. Mo rò pé wọ́n mi mọ bóyá program yẹn náà ní fẹ́ invite me, I don't know. So wọ́n text nígbà yẹn bẹ̀ tí mi rojú ráyè dá message yẹn ló ń lọ títí. Mo gbàdúrà, mọ̀mọ́ Olórí Naomi Sílẹ̀kùn Ọlá, lórúkọ Jésù, ẹ ò ní ṣoore dáràn, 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 ẹ ò ní ṣoore dáràn. Alhaji Dr. Oríyọmí Hamzat, ẹ ní ṣoore dáràn. Mọ̀mọ́ Sílẹ̀kùn Ọlá, Olórí Naomi, ẹ ò ní ṣoore dáràn, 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 ẹ ò ní ṣoore bọ́ sínú wàhálà, ẹ ò ní ṣoore bọ́ sínú ìdánwò. Olúwa yóò wà pẹ̀lú yín o. Olúwa yóò wà pẹ̀lú yín o. Olúwa yóò wà pẹ̀lú yín o. Olúwa yóò wà pẹ̀lú yín o.
Olúwa yóò wà pẹ̀lú yín o. Olúwa yóò wà pẹ̀lú yín o. Olúwa yóò wà pẹ̀lú yín o. Olúwa yóò wà pẹ̀lú yín o. Olúwa yóò wà pẹ̀lú yín o. Olúwa yóò wà pẹ̀lú yín o. Olúwa yóò wà pẹ̀lú yín o. Alhaji Dr. Oríyomi Hamzat, Olúwa yóò wà pẹ̀lú yín. Olórí Sílẹ̀kùn Ọlá Naomi, Olúwa yóò wà pẹ̀lú yín. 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 Ibikíbi tẹ́ ẹ bá wà, Olúwa yóò dì yín mú. Ọlọ́run yóò jẹ́ àlàáfíà yín, yóò jẹ́ okun yín. Ọlọ́run yóò jẹ́ àlàáfíà yín. Ọlọ́run yóò tù yín nínú. Ọlọ́run yóò jẹ́ àlàáfíà yín. Ọlọ́run yóò tù yín nínú. Ọlọ́run yóò jẹ́ àlàáfíà yín. Olúwa yóò tù yín nínú, yóò tù yín lọ́kàn, yóò tù yín nínú, yóò tù yín lọ́kàn. Ẹ ò mọ̀ pé bó ṣe máa rí nìyẹn. Kò sẹ́ni lè mọ̀, kò sẹ́ni lè mọ̀. Chọ́ọ̀chì náà ń control èrò. Chọ́ọ̀chì náà àbí ibo ni crowd ti sí? Ṣùgbọ́n tọjọ́ yẹn ó yí Ọlọ́run, tọjọ́ yẹn yí Ọlọ́run. Àdúrà mi ni pé àlàáfíà yóò bá àwọn ẹbí náà. Gbogbo ẹbí tí nǹkan yẹn ṣẹlẹ̀ sí, gbogbo ẹbí tí ọmọ wọn tó ẹ̀ tí wọ́n sọmọ nínú ìṣẹ̀lẹ̀ náà, mo gbàdúrà lórúkọ Jésù, Olúwa yóò tù yín nínú. Olúwa yóò tù yín nínú. Olúwa yóò ránṣẹ́ àánú sí yín. Ọlọ́run yóò ránṣẹ́ àánú sí yín. Ọlọ́run yóò ránṣẹ́ àánú sí yín. Ọlọ́run yóò ránṣẹ́ àánú sí yín. So Alhaji Dr. Oríyomi Hamzat àti mọ̀mọ́ Olórí Naomi Sílẹ̀kùnọlá, lórúkọ Jésù, àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀ lórúkọ Jésù. Bí ayé ṣe fẹ́ kó rí, kò ní rí bẹ́ẹ̀ fún yín o. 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 Ẹ ó máa tẹ̀síwájú. Ẹ ó máa tẹ̀síwájú. Ẹ ó máa tẹ̀síwájú lórúkọ Jésù. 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 Ẹ ó máa tẹ̀síwájú. Bẹ́ẹ̀ ni yóò dẹ̀ rí. Ògo ni fún Olúwa. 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 Jésù Olúwa wa. Àmín. Ẹ má rẹ̀wẹ̀sì o, Alhaji Dr. Hamzat, ẹ má rẹ̀wẹ̀sì, ẹ má rẹ̀wẹ̀sì. Aṣíwájú wa lẹ jẹ́ nínú gbogbo nǹkan wọ̀nyí. Bàbá lẹ jẹ́ fún wa. Ẹ má rẹ̀wẹ̀sì, ẹ má káàárẹ̀, ẹ tẹ̀síwájú, ẹ tẹ̀síwájú, ẹ má rẹ̀wẹ̀sì. Ẹ ẹ ẹ um, ìwé orin wa ní máa ṣiṣẹ́ lọ, má ṣe wá ìsinmi, máa fúrúgbìn, olùkórè ń bọ̀. Ojú Olúwa ń wo iṣẹ́ rẹ, àwọn màlẹ́kà mímọ́ wọ́n wọ̀. Bá ṣe rí, bá ṣe ibi, èrè iṣẹ́ rẹ ìwọ ó gbà. Ire lẹ́ ń ṣe, ẹ ó gba ire lórúkọ Jésù. Lórúkọ Jésù, Ọlọ́run ò ní fi yín sílẹ̀, Ọlọ́run ò ní kọ̀ yín sílẹ̀ o. Olórí Naomi, Ọlọ́run ò ní kọ̀ yín sílẹ̀, Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Ẹ kú iṣẹ́ aráàlú, ẹ kú kó lè dà lórúkọ Jésù. Ẹ bá àánú pàdé, agbára Ọlọ́run kò ní fi sílẹ̀. Gbogbo ìdílé tí nǹkan yẹn ṣẹlẹ̀ sí, Ọlọ́run yóò dì yín mú o. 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 In Jesus' name.